Ìyẹ̀kú bàbá àmúlù, orí ogbó, orí atọ́ni bàbá ẹ̀dán, kí ni wọ́n tà ní bàbá àṣòwò òǹkọ́lá tí ọkọ̀ gbìn ò sí mọ́. Alábàáhùn ti kékeré kan pọ́ sí ara rẹ̀, adífá fún kìnìún arítọ̀gbájù, eléyìí tí ó fi tọ̀gbájù lọ́wọ́ gbogbo ẹranko. Kìnìún pẹ̀lẹ́ o, arítọ̀gbájù, kèèpẹ́ bẹ́ẹ̀ ni ò jìnnà káwá bá ní làrúṣẹ́ ogun, àrúṣẹ́ ogun ńlẹ̀rẹ̀ ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odò ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún ifá ní kí eléyìí kí ó rúbọ ìṣẹ́gun, nítorí pé àárín ọ̀tá ńlọ́wà. Ifá pé kó rúbọ kí ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kó má bàa pa á, kó rúbọ sí ẹnu iṣẹ́. Kìnìún tí ifá ń sọ̀rọ̀ nínú odù yìí, ẹranko ni. Nígbà wáṣẹ̀, àwọn ẹgbẹ́ ẹranko ẹgbẹ́ a máa yàn jẹ, kò níyì lójú gbogbo àwọn ẹranko yòókù. Àti jẹ àti mu rẹ̀ ó nira. Ó wá mú kan, ó fi pẹ̀lú èjì, ó gbòkó aláwo lọ. Òun lè dẹ́ni ìbẹ̀rù, ọ̀nà àti jẹ òdì mọ́ òun, òun lè ṣẹ́gun ọ̀tá. Wọ́n ní ẹbọ ni kí kìnìún ó rú. Ẹ̀rí kìnìún ò jiyàn, ó rúbọ. Ó rúbọ tán, àwọn awo ṣe àkóso ifá fún. Ìtàjẹ ìtàdógún tí ifá ṣe ló tù fẹ̀. Àwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ tún rò pé bíi tàtẹ̀yìnwá ni. Bí wọ́n bá fẹ́ rí kìnìún fín, ní kété tó bá ti tọ̀ yíká ara rẹ̀, kò sẹ́ranko tó lè wọ bíi tọ́pà àlà sí wọn. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ẹ̀. Ẹranko tí kìnìún bá tọ̀ yíká, ó di oúnjẹ fún kìnìún. Báyìí ni gbogbo àwọn ẹranko yòókù ni wọ́n ṣe ń bẹ̀rù kìnìún títí di òní olónìí. Ifá pé ẹni tí a dá ogbè lọ́tún ọ̀yẹ̀kú ló sì fún. Ifá pé kò ráyè ṣe bó ti wù ú torí ibi tí ó bára rẹ̀. Ifá pé àmọ́ kó rúbọ, kó sì máa rúbọ náà ní ẹ̀mí gígùn. Eṣinṣin wẹ́rẹ́wẹ́rẹ́ nílé ọlọ́tí, adífá fún òrìṣà oko àgbà ìràwọ̀. Ìgbà tí ń fomi ojú sògbèrè tajé ẹ̀bọ làwọn oníkọ́ lọ gbèsè. Ìlàwó rajé jẹun, ìgbà táwo réwé tábà, ìlàwó rajé jẹun. Ifá ní ẹni tí a dá ifá yìí fún, ọmọ alájẹ ni látòdì ọ̀run. Ifá ní kó máa bọ òrìṣà oko dáadáa, kó sì máa bọ òrìṣà ajé. Ẹ rí òrìṣà oko, ọ̀nà sí ọ̀nà là, ayé yẹ òun, ìní ń dáfá sí. Ohun gbogbo tó ń bá dáwọ́lé ọjà síre. Wọ́n ní kí òrìṣà oko, wọ́n ní kó rúbọ, wọ́n ní kó tọ́jú ewé tábà kó fi kún ẹbọrú. Òrìṣà kò jiyàn, ó ṣe bí àwọn awo ti ní kó ṣe. Ìtàjẹ ìtàdógún, ọ̀rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dayọ̀, ọ̀nà sí ọ̀nà là fún. Ó lóun ọ̀tẹ̀ bọrú, wọn là kì í rúkọ bọ̀ ọ̀kan ìgbà méjì. Tífá bá ti ṣẹ, babaláwo ẹni la ó máa yìn, babaláwo ọmọ yín fá. Ọ̀tàn ìjó níjó ayọ̀ níyọ̀, ìyìn àwo àwo yìn fá, ifá yin Elédùmarè ọba lọ́run. Èdùmàrè nìkan ní ọ̀lẹ́ni àfihàn fún ìwà yìnrẹ́ lálàdé ọ̀run. Ìyìn àwọn eṣinṣin wẹ́rẹ́wẹ́rẹ́ nílé ọlọ́tí, adífá fún òrìṣà oko àgbà ìràwọ̀. Ìgbà tí ń fomi ojú sọgbèrè ìtàjẹ ẹbọláwo ní kó lọ gbèsè. Ìlàwórájé jẹun, ìgbà táwóréwé tábà, ìlàwórájé jẹun. Ifá ní ẹni tí a dá ifá yìí fún, kó ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ, kó má máa jẹ èèwọ̀, torí pé èèwọ̀ tí ń jẹ ń dènà àwọn oore mọ́, ń dínà ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́. Ifá ní ẹni tí ó sì ní ifá yìí tàbí ẹni tí a dá fún, kó má máa ṣèrègùn, kó máa tọ́jú àlejò dáadáa. Ẹ̀yin bá pé tí bá ti ń ṣe léyìí, ọ̀rọ̀ rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ó gbé yẹ̀kú bàbá àmúlù, agogo ńlá abẹnuyáyò, àgbá ọlọ́jà balẹ̀ kóró dẹ̀mùdẹ̀mù. Adífá fún Adégoróyè tí sọmọ ẹgbẹ̀jì òru, eléyìí tí ọmọ bára ayé jẹ tí ò ní bá tọ̀run jẹ. Ìjẹ́ ara ayé mo bá jẹ, èmi ò bá tọ̀run jẹ, ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà. Ifá ní ẹni tí a dá odò ifá ogbè lọ́tún ọ̀yẹ̀kú ló sì fún. Ifá ní kó rúbọ ẹ̀mí gígùn. Ifá ní nítòótọ́ ọlá ń bẹ fún, ọlá ń bẹ pẹ̀lú, àmọ́ kó rúbọ kó lè bá a rí ẹ̀mí gígùn, kó lè bá a rí fi lo ilé ayé. Ifá ní bọ́yá eléyìí ń sùn, àpẹ́ ń sọ, ń rí àwọn àpẹẹrẹ tí ò yé. Ẹ̀yin wá pé kó rúbọ o, wá pé òun ò ní jẹ́ kí olè ẹ̀mí, wá pé òun ò ní jẹ́ kó lè ẹ̀mí kọjá eléyìí, ó sì rúbọ kí ajogun tó wọlé kó lè bá a jáde. Ẹ̀yin wá pé ìjó bìjó, ayọ̀ bí ayọ̀, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.